Ojú tẹ fi ń wò wò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà kò ní di.
Àṣẹ.
Ohun tí à ń bá bọ̀ lọ́sàn-án yìí náà ni àlọ́ wa tá a ti ń bá bọ̀ látẹ̀yìnwá, àlọ́ ìjàpá àti ajá. Ìjàpá bá ajá ti sọ yẹn fún ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ ti ṣètò yẹn gẹ́lẹ́ bó ṣe sọ yẹn. Wọ́n ti fi pora lára, wọ́n ti dáná síbẹ̀, wọ́n ti kó ẹyin sí ẹ̀gbẹ́ ẹ̀. Ẹja wá padà sórí ìjàpá. Ìjàpá tí ìrókò ọkọ yán níbo. Mo sọ fún wa pé iṣu mẹ́fà ló dì mọ́ ara gbàgán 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 gbàgán. Ó wá rí i pé ajá ti fò, ó ti ń lọ tiẹ̀, ó ti ń bẹ́ lọ bí ìgalà. Ó ti ya òun sílẹ̀, òun ò lè lè bá. Ló wá ń kọrin báyìí wípé ẹ mọ̀ ní ṣé ń bélékè ṣé, ṣé ń bélékè ṣé, ajá ajá o ràn mí lẹ́rù.
Ṣé ń gbélékè ṣe.
Ajá ajá o ràn mí lẹ́rù. Ṣé ń bélékè ṣé, bó o bá ràn mí lẹ́rù máa ké sólóko.
Ṣé ń gbélékè ṣe.
Bó o bá ràn mí lẹ́rù máa ké sólóko. Ṣé ń bélékè ṣe, bólóko gbá o àmú ọdẹ. Ṣé ń bélékè ṣe, bólóko gbá o àmú ọdẹ.
Ṣé ń gbélékè ṣe.
Àmú ọdẹ o adè ọmọgi. Ṣé ń bélékè ṣe. Ah! Ajá ń gbọ́ bó ṣe ń bí ìjàpá ṣe ń kọ́ nìyẹn bọ̀ o. Gbogbo lọ́wọ́ á tún túbọ̀ múra ṣeré tó fi délé yẹn tó fi dáná fún un. Bí ìjàpá ṣe ń kọrin ìyá rẹ̀ bọ̀, ó kàn ṣe pẹ̀kírẹ̀kí olóko ni òun àti olóko fàyà lu àyà báyìí. Olóko wá fúnra pé ó yánú oko ni ìjàpá ti ń bọ̀. Ara wa fún ó wá tú gbogbo iṣu tó dè mọ́ra yẹn, ó bá kó sílẹ̀, ó wá fi lílù dára sí ní ara, ó nà bí ejò àìjẹ́. Ó ní níbo ló ti rí iṣu nǹkan kan? Ó ní kó ṣe oúnjẹ jẹ́, ó lájá ló mú un wá sóko. Ó lájá ló sọ wípé oko òun ni. Ẹja mẹ́nu dúró náà. Nítorí ìdí èyí, gbogbo bí tẹ́ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ follow, ẹ like, ẹ comment, ẹ share ó.